Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni, a wá ń sọ̀rọ̀ nípa àwọn tó bá ń jẹ́yàn lówó ọ̀ tó ní nǹkan fún yàn. A wá ń sọ̀rọ̀ pé àwọn ló máa ń purọ́ jù láyé yìí. Not purọ́, not àwọn, but wọ́n pẹ̀lú àwọn tó máa ń purọ́ jù. Ẹ tó bá jẹ́yàn lówó ń gbà mí, a lot of time wọn ní intention láti sanwó yẹn padà fún yàn. Torí ẹ̀, owó tó bá lè yááfì, má yáyàn, because owó ló ń ba, gbèsè ló ń ba ojú ọ̀rẹ́ jẹ́. You have to choose which one you want in the friendship. You want your family or your friends? Because a lot of times, tó bá rówó yẹn san, ó máa ń affect relationship tó wà láàárín wọn àtẹ̀yìn. But wọ́n tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé a lot of people tó bá jẹ́ lówó, wọn ní intention láti dáwó yẹn padà. And some people nínú wọn, tó bá béèrè owó yẹn lọ́wọ́ wọn, wọn ò ní sọ̀rọ̀ síbẹ̀ mọ́. Àwọn tó tẹ̀ tó wá burú jù ní àwọn tó yẹ pé o ò béèrè owó yẹn lọ́wọ́ wọn o, wọ́n rò pé ó ti gbàgbé, wọ́n á tún fẹ́ yá mí lọ́wọ́ ẹ̀. Sometimes they think you are stupid, but àwọn tó bá jẹ́ ló wọ́n máa ń purọ́ gan. Nǹkan tí mo mean ni pé tó bá ń ṣe nǹkan fúnra wọn, everything is attributed to gifts. Tó bá ra mọ́tò, wọ́n rà fáwọn ni. Tó bá ra aṣọ, wọ́n bùn mí ni. Tó bá ra bàtà, tó bá ra jewelry, èèyàn kan máa ló fi ṣe kinní fáwọn ló fáwọn. Is a lot of lies. Not like you don't know, you knew pé irọ́ ló ń pa fún ẹ. But ẹ tó yáwó lọ́wọ́ yàn tó sanwó yẹn, wọ́n ti gbàgbé pé òjò máa ń léèyàn wọlé ẹlòmíì lẹ́ẹ̀mejì ọ̀ ẹ̀mẹ́ta ojú bẹ́ẹ̀ yẹn lọ. Ìwọ tó yáwó lọ́wọ́ mi, because ìgbà mi ò lè yáwó lọ́wọ́ yàn kó má tètè rówó yẹn sàn, bá wàá fẹnu síbẹ̀ pé ẹ má bínú o, ó wà lọ́kàn mi o, mi tí ì lówó yẹn ni. But ẹlòmíì ò máa gbàgbé síbẹ̀ ni. And you see them travelling all around. Wọ́n á lọ fún vacation, wọ́n á ra mọ́tò tuntun, wọ́n á ra ilé, wọ́n á ra jewelry, wọ́n máa purọ́ ni wọ́n fún àwọn. Bó ti gbàgbé pé you can fool people all the time, you can't fool everybody at the same time. Then there's somebody up there tó ń look down at you, tó mọ̀ pé irọ́ ló ń pa. Because tó yẹ ẹ lówó, ó lè má béèrè owó lọ́wọ́ ẹ, but she needs that money too. O mọ nǹkan tóun náà ń go through. Ẹlòmíì, surface ló máa máa wò because you are out there cheerful, ló ń rẹ́rìn. Wọ́n mọ̀ pé ibi tí bàtà tó ń ta olúkálùkù lẹ́sẹ̀ ó yàtọ̀ síra wọn. Integrity ni pé tó bá yáwó lọ́wọ́ yàn, dáwó yẹn padà in a timely time tó sọ fún wọn. Tó bá dẹ̀ rí dá padà, sọ̀rọ̀ débẹ̀ pé kì í ṣe pé mo gbàgbé yín o, mi ṣe aláìmoore o, I will give you your money. Ẹlòmíà tẹ̀ tó máa san díẹ̀díẹ̀. Ẹlòmíà ní mi lè rí gbogbo ẹ̀ san lẹ́ẹ̀kan náà, ó máa máa fún yín díẹ̀díẹ̀. Ó better ju ẹni tó ṣe bẹ́ẹ̀ pé òun gbàgbé. Á kàn sáré ní dementia ni. Ẹni tí ẹ yáwó lọ́wọ́ ẹ rò pé òun yẹn ní dementia, kò ní dementia. Ó lè má béèrè owó yẹn lọ́wọ́ yín, but ẹ má gbàgbé pé ẹ tún sì lè need help onítàn yẹn lọ́jọ́ iwájú. Ẹ yé rọpa. Ẹ tí lówó jẹ́ ẹ lówó ẹ bẹ́ẹ̀, wọ́n máa purọ́ pé ẹ aṣọ yìí wọ́n máa fún mi ni, ẹ bàtà yìí wọ́n fún mi ni, ẹ mo lọ fún vacation, ẹ wọ́n máa fi ta mí lọ́rẹ ni. And you knew you are lying. Ọlọ́run ò fẹ́ kàláyé yìí o. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.